Ìdí rèé, ẹ̀yin ọmọ Yorùbá, leadership ní Nàìjíríà, ọwọ́ wa lọ́wọ́ correctly, wọ́n dẹ̀ sagbára láti bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ìyàtọ̀ bá fi ta síwájú torí pé jẹ́ president, ó sì jọmọ Yorùbá. Ìṣèyí tó máa lọ́yẹ ká dúró, ẹ̀tọ́ tiwa ní Yorùbá ṣẹlẹ̀ kejì. Ìwọ tó bá fẹ́ràn aṣíwájú, iṣẹ́ kò lò dáadáa. Àwọn alágbá Haúsá lẹ́yìn, Haúsá ṣọ̀tún mẹ́jọ. Gbogbo nǹkan nílé òun la kó síta. Táàbí ti Buhari lẹ́yìn, Àyìndé ní wàásù. Ó ṣọdún 8, ó ṣe wá jẹ́ pé gbà tó kọ̀ wá láàbọ̀ ṣe mọ́. Lálẹ́ yìí, tí n bá ní kí n sọ̀rọ̀ fún mi, àwọn ẹni ibi ìwò mi ni wọ́n yìí sí, ṣùgbọ́n Yorùbá ẹ̀yẹ àwọ̀ ẹ̀ka jí.
Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Bàbá Wàsíù, ẹ káàárọ̀ sà. Mo rí fídíò yín yìí. Tó bá jẹ́ wípé ó ti pẹ́ tẹ́ ti ṣe, mi ò fi ìpè right time láti gbé síta lélẹ̀. Tó bá dẹ̀ wá jẹ́ pé ẹ ṣẹ̀ ṣe ni, mo fi ìpò kù díẹ̀ káàtó sà. Tó bá wá jẹ́ pé ó tún ti pẹ́ tẹ́ ti ṣe, mo mọ̀ pé ojúmọ́ kan eré kan ni, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Mo dẹ̀ tún sọ pé àìmọye àwọn tẹ́ ti bá kẹ́dùn lórí stage yín, àìmọye ìjọba tẹ́ ti condemn pẹ̀lú orin yín. Tó bá wá jẹ́ pé fídíò yẹn ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe ni, bí ẹni tó fi ọwọ́ ọlá gbá mẹ̀kúnnù lójú ni. Nítorí pé mi ò stop yín pé kẹ́ má campaign fàṣíwájú o. Mi ò kí ń ṣe ọ̀tá aṣíwájú, mo mọ̀ pé ọmọ aṣíwájú ni yín. Àmọ́ téèyàn bá fẹ́ fi dúdú gba dúdú lọ́wọ́ ọmọdé, á fi funfun tàn jẹ. Bàbá, ṣé ẹ rí pé wọ́n gé orí tíṣà ni? Ṣé ẹ rí pé àwọn ọmọ wa ti pé 15 days nínú oko ni? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15. Èní ìgan ló pé 16 days nínú oko. Ẹ rí wípé àwọn ọmọ yẹn ti, àwọn ọmọ kan ti di àwọn ọmọ aláìní bàbá. Ẹ rí pé obìnrin kan ti di opó. Ẹ wá rí pé tẹ bá wá fẹ́ fi dúdú gba funfun, tẹ bá fẹ́ gba funfun lọ́wọ́ èèyàn, ó yẹ kẹ́ fi dúdú tàn jẹ. Nígbà tẹ fẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ aṣíwájú wípé Yorùbá ẹ aṣíwájú nǹkan kan, ẹ fi pé ó tiẹ̀ yẹ kẹ́ kọ́kọ́ ṣàdúrà fún àwọn tí wọ́n wà nínú ìbànújẹ́. Ẹ fi pé ó yẹ kẹ́ tiẹ̀ kọ́kọ́ ṣàánú àwọn ọmọ tí wọ́n di ọmọ aláìní bàbá àtàwọn ọmọ tó wà nínú igbó. Àwọn ọmọ yẹn ti pé 15 days nínú igbó bàbá. Ẹ wá ń sọ̀rọ̀ aṣíwájú pé ẹlẹ́ẹ̀kejì wọ́n rí pé Yorùbá wa náà ti sọ rí, but ẹ wo àwọn ọmọdé tí wọn ì tí ì tà, tí wọn ì tí ì rà, tí wọn ì tí ì gbé gbígbóná, tí wọn ì tí ì gbé tútù. Ẹ fi pé ó yẹ kẹ́ tiẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí abiamọ. Ẹ rí pé wọ́n gé orí, orí wà lọ́tọ̀, ọrùn ẹsẹ̀ wà lọ́tọ̀. Ẹ fi pé ó yẹ kẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ abiamọ. Tó bá jẹ́ pé ẹ ti ṣe ṣó yìí tẹ́lẹ̀, ìsìn kan ló yẹ kó wá jáde. Tó bá wá ti wá jáde, Monday to Friday lẹ fi ń gbére. Ẹ tí ì dá ọjọ́ kan pé kẹ́ tiẹ̀ mention kìíní yẹn lórí stage. Ẹ wá fi pé ìtẹ́ ẹgbẹ́ wáyìí, kò sí ẹni tí orí ẹ pé, tí orí ẹ pé tó máa gbà lọ́wọ́ yín. Wàláì, wọn ò ní gbà lọ́wọ́ yín. Àwọn tẹ nǹkan tẹ ń tọgbọ́n tẹ fẹ́ tà fún, tẹ ń fẹ́ sọ pé Yorùbá yìí tẹ ń gbé wáyìí, àwọn tẹ fẹ́ jẹ́ kí wọ́n jọba lé lórí, àwọn ló wà nínú ìbànújẹ́, àwọn ní ilẹ̀ wọn ń bleed, àwọn nínú wọn ò dùn. Bàbá ò sọ̀rọ̀, màmá ò sọ̀rọ̀, ẹ̀yin tẹ tún jẹ́ ọmọ tí Ọlọ́run tún fún yín ní ohun tó lè la ọ̀run já, ẹ tún wá fẹ́ ta bàbá táwọn èèyàn ń bínú lábẹ́ ẹ tún fẹ́ ta fún àwọn èèyàn. Ṣùgbọ́n ẹ kọ́kọ́ tí ẹ kọ́kọ́ bomi tútù sínú ọkàn àwọn èèyàn, kọ́kọ́ wọn wálẹ̀. Bẹ́ni pé ẹ wà insensitive sí nǹkan tó wà nílẹ̀ yìí, bí ìgbà tí ẹ fọwọ́ ọlá gbá mẹ̀kúnnù lójú ló ṣe rí. And let me tell you, nǹkan tẹ́ ẹ ṣe yìí, Ẹ máa máa kó ìfẹ́ wọn, ẹ máa kó kúrò nínú àwọn èèyàn. Ìfẹ́ party yẹn á wá jẹ́ pé irú àwọn tó wà ní caucus yín nìkan, àwọn ló máa ní ọwọ́ láti lè bá yín dá sí ọ̀rọ̀ nǹkan tẹ́ ń try láti campaign fún, torí ìyà ń jẹ àwọn èèyàn. Wọ́n gé orí àwọn ọmọ wà nínú igbó, àwọn ọmọ wà nínú igbó. Èní ló pé 16 days, 16 good days. Bàbá ọmọ di aláìní bàbá, ọ̀yàwó di aláìlọ́kọ. Ẹ ẹ̀ dẹ̀ rí nǹkan kan sọ sí ẹ kọ́kọ́. Ṣé kò yẹ kó ẹ wá sọrú eléyìí? Ẹ lọ wo ibi tí mo tán ti post ẹ, kẹ́ lọ wo àwọn comment tó wà ń bẹ̀. Ẹ wá sọ di pé bíi pé ẹ fún mẹ̀kúnnù ní ìgbẹ́jẹ, ẹ tún fún wọn lómi kan mú sí i. Bàbá, kò yẹ kó jẹ́ yín, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, torí wípé ẹ ti condemn àwọn government kan, àwọn kinní kan, ẹ ti condemn wọn lórí platform yìí, ẹ ti kọrin lórí ẹ̀, ẹ ń fi orin empathize pẹ̀lú yàn. Kí ló dé tẹ́lẹ̀ yìí ṣe yàtọ̀ tó tún involve ọmọdé? Abíamọ níyìn, torí mo rí bẹ́ẹ̀ ṣe máa ń jọ̀wọ́ kẹ̀ pẹ̀lú àwọn ọmọ yín. Èmi gba ti yín gan, àmọ́ yìí tẹ́ ṣe yìí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ bá máa gbàtú fún un lọ́wọ́ èèyàn, ẹ fi dúdú tán jẹ. Ilẹ̀ ń bleed, òjòjò ń ṣe ilẹ̀, àwọn èèyàn, inú àwọn èèyàn ò dùn. Eléyìí lẹ wá fẹ́ wá tà fún wọn, wọn ò ní rà á, kò lè fly nísìnyí. Ó máa end up láti jẹ́ kí inú máa bí àwọn èèyàn sí party yẹn síbẹ̀ fún nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí sí ni. Wọn ò ní rà á. Tẹ́ bá kókó máa ṣe adíkẹ́ fáwọn èèyàn lọ́rọ̀ ìtùnú, ẹ tù wọ́n nínú, ẹ bá wọn kẹ́dùn. Igi kọ́ ló wà nínú igbó, ọrùn ewúrẹ́ gan, ewúrẹ́ iléyá, wọ́n sì máa ń ṣe bísímì láìsí kan tó du wọ́n dún èèyàn nídùú gífà. Ẹ dẹ̀ fi pé nǹkan tó yẹ ni pé káàtì ẹ̀ ní pé ẹ ti ṣe kinní tẹ́lẹ̀ tí mi ò mọ̀ o. Tó bá jẹ́ pé ẹ ti ṣe kinní tẹ́lẹ̀, ó wrong láti wà ń ta. Tó bá yẹ pé ó bẹ ṣe rí pé ó wà ń ta yẹn, tẹ́ máa ti rí ẹsẹ̀kẹsẹ̀ ló yẹ kẹ́ ti sáré. Mo fi pé ó yẹ kẹ́ ti sáré sọ àwọn nǹkan tó máa dùn máwọn èèyàn nínú, káwọn èèyàn lè understand pé kò ń ṣe tuntun. Kámbèlèté Monday to Friday, mo mọ̀ pé ẹ máa ń ṣiṣẹ́, kẹ́ má lè fi ọjọ́ kan kẹ́ tiẹ̀ fi bá mẹ̀kúnnù kẹ́dùn, kó wá jẹ́ eléyìí làwọn èèyàn rí. Bàbá, ẹni tó orí ẹ̀ ti bàjẹ́, tí ò nínú ló ń rò ló máa accept ẹ. Wọn ò ní accept ẹ lọ́wọ́ yín, kò lè fly nísìn. Ẹ káàárọ̀.